Kí mọ̀kágò.
Ẹranko wo lo rò pé ó mọ̀ sọdá?
Ológbò, ọ̀kẹ́rẹ́ àti.
Ajá ńkọ́? Ṣé ajá mọ̀ sọdá? Ṣó mọ̀ ọ́ dá sọdá fún rẹ̀? Àbí ó nílò olówó ẹ̀ láti mọ̀ sọdá?
Ó dàbí pé ó nílò olówó.
Ajá, nǹkan míì wo ló tún wà o? Ehoro ńkọ́? Ṣó rò pé yẹn máa mọ̀ sọdá? Sọdá títì.
Bóyá.
Ehoro lè má mọ̀ sọdá dáadáa.
Kọ̀lọ̀kọ̀lọ̀ lè mọ̀ sọdá, ṣùgbọ́n ó lè má lọ sọdá dáadáa nítorí nígbà tí èmi àti bàbá ń wa mọ́tò àti àwa lórí títì,
Good morning.
A rí kọ̀lọ̀kọ̀lọ̀ tó ti kú lórí títì.
Ah, àwọn ọmọ yìí tí ò mọ̀ fi bẹ́ẹ̀ sọdá. Àwọn tó máa ń pè ní ìgalà àbí àgbọ̀nrín, ṣó mọ̀? Kí ni àwọn yẹn? Ṣo rántí?
Mo mọ̀ pé ìgalà jẹ́jẹ́.
Díẹ̀, àwọn yẹn, ó rí wọn lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n máa ń kú gan. Wọ́n máa ń kú gan.
Bẹ́ẹ̀ni, mo ti rí wọn.
Èyí tẹ̀mí rò pé mọ̀ sọdá jù nínú gbogbo àwọn ẹranko, mi ò mọ̀ bóyá a lè pè lẹ́ranko, ní ẹyẹ. Àwọn ẹyẹ mọ̀ sọdá.
Rárá, a lè pè ní ẹranko nítorí ó ń rìn, ó ń fò.
Ṣùgbọ́n ṣé ẹranko ní láti rìn ni?
Bẹ́ẹ̀ni, nítorí
Kò lè fò ni. Ṣé mo sọ fún ẹ nígbà kan, àwọn ẹyẹ tó dàbí pẹ́pẹ́yẹ ọlọ́rùn gígùn yẹn, tá à ń pè ní geese. Ẹni tó bá mọ orúkọ geese kó sọ fún mi. Nígbà kan bí 20 nínú wọn, wọ́n kọ̀ sọdá níwájú mọ́tò mi, wọ́n tiẹ̀ kánjú o. Wọ́n kọ̀ rọra rìn lọ, wọ́n rìn lọ, máa fi àwòrán yẹn hàn ẹ́. Wọ́n kọ̀ rìn lọ. Bí n pé wọ́n wà lórí zebra crossing. Bó ṣe ń rìn lọ.
Ṣé mo yọ̀ wá pẹ̀lú?
Èmi nìkan ni mo dá wà. Ah, ó dùn mí lọ́jọ́ yẹn kálẹ̀ rí. Mo máa ní láti dúró fún bí ìṣẹ́jú 5 kí wọ́n tó sọdá tán. Wọ́n tó 20. Màá wá àwòrán yẹn, màá fi hàn ẹ́. Ó yá, àwa náà a ti fẹ́ sọdá ń sìn yàn. Ṣáwa mọ̀ sọdá zim? Báwo la ṣe máa sọdá?
A máa wo ní.
A máa wo ṣọ́ọ̀tún la máa kọ́kọ́ wò àbí òsì? Kò sẹ́yìí tá a lè wò ó dáa. Àwọ̀ ọ̀tún, àwọ̀ òsì. Ó yá, jẹ́ ká sọdá, èmi àtọmọ mi. Orí ìsọdá abilà àbí kí la máa pe zebra crossing láwà àti sọdá o, àti débi tá à ń lọ.
Àti nísì àti mọ̀ pé ẹnìkan mọ̀ sọdá.
A mọ̀, àwa mọ̀ sọdá, àwọn èèyàn mọ̀ sọdá o dáadáa. Ó dáa. Jẹ́ ká lọ ra nǹkan tá a fẹ́ rà nísìnyí. Kí la fẹ́ rà?
A fẹ́ ra gúgúrú àti strawberry.
A rí yín tó bá yá. Ó dàbọ̀.
Ó dàbọ̀.